The guy wan turn.
Maybe he dey come for Lagos. I don't know where he dey come from.
No, he dey come for Lagos. All of us eat for that place now.
Okay, for Akure.
Eh. All of us eat there. See this small girl now.
Eh?
Eh?
The father.
Eh? Okay, they comot the father.
Yeah.
Okay, from inside this bus.
Yeah.
Na only him dey now. Yeah. What of the... Ah! They don kill the driver. Yeah. See the girl, they abandon.
If those people come now, they are conviction.
My concern is this small girl first.
Yes.
My concern, why is the driver?
The driver is dead now. Look at the driver on the steering. And the driver be that. See the driver. My God. See the driver. See the driver. Just kill am for motor. See o, see kidnapper o. Eh. See person, see kidnapper. Money no dey, na him we dey for this one. Abeg, this security, this people don dey go, make we follow them. They are moving now. Eh. Oya, make una go. Where motor? Oga, oga, make we dey go, make we dey go.
How could that be?
See kidnapper, kidnapper o. Yeah. Come on. Where our motor? Where our motor? Eh? Come, come, come. Where the motor?
Ẹ jẹ́ kóra wa dìde. Nígbà táwọn bàbá wa ti dákẹ́, àwọn politician wọn kò sí kan tó kàn wọ́n, àwọn senators wa kò rá wọn gbá, àwọn rep member, àwọn governors kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àlàáfíà àti ààbò àwọn ará ìlú mọ́. See, mo rí i pé this time around we need to bridle up, then we need to stand up for this challenge ahead of us. Now, tẹ́ bá wo level tí àwọn people fi ń deal pẹ̀lú Yorùbá nísìnyí, kò ń ṣe nǹkan tó easy o. Ẹ wo wàhálà tó wà nínú agbada Yorùbá nísìnyí. Fine, a mọ̀ pé kì í ṣe Yorùbá nìkan náà àwọn people ti ń operate, but a ti gbọ́ rí pé Fúlàní lọ ká emir mọ́lé ní anywhere across the nation. Now, ní bí 3 days, 3 or 4 days ago, wọ́n lọ ká àwọn ọba aládé méjì. Wọ́n ń bọ̀ láti àwọn mẹ́ta ni àwọn méjì, wọ́n dẹ̀ pa ọba ní ìpakúpa sí orí títì. Wọ́n pa ọba ilẹ̀ Yorùbá ní ìpakúpa. Ọba ṣe rí this attitude of kọ́ba àwọn ọba, mi ò mọ̀ ṣe rí náà. Tó bá yá, àwọn ọba wa máa sọ wípé àwọn ọmọ rí wọn fín ẹ, kinní kan ṣe kinní kan, igbá ṣe gbá, àwo ṣàwo. Ká má tí ì rí ìjókòó ọba kankan tó máa jókòó lórí ọ̀rọ̀ yìí láti ìgbà tí wàhálà yẹn ti ṣẹlẹ̀. Ní ìsìn, breaking news tá a tún gbọ́ ní ìsìn ni pé wọ́n tún wọlé tọ̀ ọba míì lọ ní Kwara State. Àwọn Fúlàní agbébọn yìí, wọ́n tún wọlé tọ̀ ọba míì lọ ní Kwara State. Wọ́n pa ọba yẹn, wọ́n gbé ìyàwó ẹ̀ àti àwọn méjì lọ nínú ààfin. Ẹ bá mi share program yìí o, bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ bá mi share program yìí. Ẹ share, ẹ make sure pé share program. Then ṣe rí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. I want to believe pé àwọn ọba wa tó ń jẹ́ dòdò tó ń lè sọ òdodo, result ẹ̀ ló ti dé yìí o. Mo rántí nígbà náà tí ọmọ Adéyẹmọ dìde sí ọ̀rọ̀ yìí, tó yẹ kí gbogbo àwọn ọba, àwọn kábíyèsí wa kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọmọ Adéyẹmọ, nítorí ìjẹkújẹ tí àwọn bàbá wa ń jẹ káàkiri.
Kò lè jẹ́ kó support ọmọ Adéyẹmọ nígbà náà. Ẹ wá wo result tí àì support ọmọ Adéyẹmọ tó wá ń fún àwa ọmọ Yorùbá nísìnyí. Now, ẹ wo àwọn ọmọ tó ń jí gbé, àwọn ọmọ ọlọ́mọ, ọmọ kéékèèké tí wọ́n, Ọlọ́run ló mọ nǹkan táwọn ọmọ ẹ máa máa experience nínú igbó, nínú igbó kìjikìji tí àwọn Fúlàní kó wọn sí, tó ti ń demand ₦100 million ransom lọ́wọ́ àwọn ọmọ kéékèèké. Wọn tiẹ̀ wá wọn wá bèèzẹ̀ lórí kan jíyàn gbé fún ransom nísìnyí, wọ́n wá ń pa àwọn ènìyàn wa ni. Ṣé bá ṣe máa dákẹ́ tá a máa máa wò rèé? Ṣé bá ṣe máa dákẹ́ sí ọ̀rọ̀ ìta dẹ̀ máa máa wò tí gbogbo ẹ̀ máa máa ṣẹlẹ̀ rèé? Bàbá wa Ọ̀jájá, ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ tẹ́ máa máa wò rèé? Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ tí ogun yìí máa dẹ̀ wọlé mọ́ Yorùbá lára, tó dẹ̀ máa máa pa gbogbo wa nípakúpa? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò rèé? Èyí tó fi yẹ kí àwọn ènìyàn wá dìde sí àwọn challenges ta ní, ìjà ẹ̀sìn lọ́wọ́ ń gbé kárí tó ń jà káàkiri nísìnyí. Ẹ lọ wo gbogbo orí social media nísìnyí, ìjà èèyàn kan fún aṣọ kérúbù, ó fi ṣe kinní kan, ìjà pásítọ̀ kan preach kinní kan. Àwọn nǹkan tá à ń bójútó káàkiri nísìnyí nìyẹn. Àwọn nǹkan tá à dẹ̀ ń bójútó káàkiri nísìnyí kọ́ ni solution sí ìṣòro ta ní. Lójoojúmọ́ ni ìṣòro yìí ń wọlé sí i. Bàbá wa Tinubu, a ò mọ nǹkan tẹ́ ń ṣe o. Ẹ̀yin ọlọ́pàá, I challenge you. We don't know why you are there. You are not securing us again. Ẹ máa máa tí ìgbà tí nǹkan ò tí ì ṣẹlẹ̀ sí wa tó yẹ kẹ́yìn ọlọ́pàá gbé ìgbésẹ̀, ẹ rí ìgbésẹ̀ kankan gbé. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ lẹ́ máa máa wá máa jáde, tẹ́ máa máa fún wa lọ́rọ̀ ìtùnú tí ò ṣiṣẹ́, tí ò lè ṣiṣẹ́, tí ò ní ìtumọ̀ fún wa. Kí ẹ̀yin ọlọ́pàá náà, wọ́n ṣèbó níbi tó ń jí àwọn ènìyàn wọ̀nyí wọ̀ lọ, àwọn tó ń jí gbé wọ̀nyí, ṣèbó níbi tó ń gbé wọn wọ̀ lọ. Kí ni reason? Kí ni copter wà fún? Kí ni àwọn drone jet, gbogbo oríṣiríṣi, kí ló wà fún? Àwọn ará ìlú nìkan lẹ́ máa máa halẹ̀ mọ́ kiri. Ẹ ní lè dìde fún duty yín gangan. Kò yé wa nǹkan, bàbá Tinubu, kò yé wa nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ o. Tó tá bá ló yé wa nísìn, kò yé wa mọ́ o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà, kò yé wa nǹkan tẹ́ ń sì kí ọmọ o. Nígbà tógún máa ń wọlé, tó kàn ń mú wa bó ṣe wù àwọn bíbí kan ń wọlé, wọ́n dẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ dẹ̀ rí solution kan sí ìṣòro yìí, ó dẹ̀ ń worse, ó dẹ̀ ń wọ̀ wá lára lójoojúmọ́ sí. Ẹ̀ dẹ̀ rí solution kan sí. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yẹn, èèyàn bẹ́ẹ̀ tí wù, ẹ bá mi share ẹ̀. Ẹ̀yin ọba aládé gbogbo tó yẹ kẹ́ dìde sọ̀rọ̀ yìí, none of you ló dìde. Mo sọ nínú broadcast kan tí mo ṣe ń gbà yẹn, mo ní ẹ má worry, èèyàn tó dé la rí, àmọ́ tèèyàn tó ń bọ̀. Ṣe ti rí àwọn ẹ̀rí? Ó ti jọba mẹ́ta láàrin ọ̀sẹ̀ kan, ọba mẹ́ta náà ti pa láàrin ọ̀sẹ̀ kan. Ṣe mọ̀ bóyá yìí ló next? Nígbà tẹ́ ẹ̀ lè dìde àti lè sòótọ́ àti lè ké gbàjarì sí ìjọba, ó wá di nǹkan ìwọ̀ fún ẹ̀yin bàbá wa, fún ẹ̀yin ọba aládé gbogbo. Gbogbo ẹ̀ lẹ ti ń rí nísìnyí. Ẹ wo ìdààmú tó bá gbogbo èèyàn nísìnyí. Ẹ béèyàn fẹ́ travel nísìnyí, ìpayà, ìjayà, everybody máa wà. Kò èèyàn lé gbogbo orílẹ̀-èdè yẹn ò tẹ̀ wá ní ìtumọ̀ mọ́. Adẹ̀lá ní president, a ní governor, a ní senator, a ní rep, a ní commissioners. Gbogbo yín pátápátá, ó lè ní gbogbo yín. Duty yín gangan gangan, àwa la dìbò fún yín, àwọn ará ìlú la rán yín níṣẹ́, kì í ṣe personal business yín lẹ́ ń ṣe mẹ́yẹn. Bó tẹ̀ jẹ́ pé ẹ ti wá sọ̀rọ̀ Nàìjíríà dá personal business yín, owó àwọn ará ìlú lẹ lọ́ ń kó jẹ, lẹ lọ́ ń lù ní pópó. Ọlọ́run dẹ̀ máa jẹ yín níyà, àtẹ̀yìn àti ìran yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Ẹ make sure pé ẹ bá mi share program yìí. Ẹ wo bí gbogbo ìlú ṣe wá dà mọ́ yín lọ́wọ́. Ẹ kí lẹ̀ ń govern? Orí promises òfò owó lẹ̀ ń fún wa lójó láti 1999 tẹ̀yìn ìjọba alágbádá ti débẹ̀. Kí nìkan tẹ́ ṣe láṣeyọrí fún àwọn mẹ̀kúnnù? Kí nìkan tẹ́ ṣe láṣeyọrí fún àwọn ará ìlú? A mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń dé ipò, a dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń kúrò ní ipò. Ẹ máa dé ipò pẹ̀lú àìní ni. Ìgbà tẹ́ bá fi dé ipò láàrin ọdún kan, owó tẹ́ kẹ́ fi ṣe nǹkan fún àwọn gbogbo ará ìlú, ẹ̀yin nìkan máa máa dá nìkan kó jẹ, àtẹ̀yìn àtẹ̀bí yín. Nǹkan tó máa wá ń dùn mí ni wípé àwọn tí ìyà ń jẹ, àwa tí ìyà ń jẹ, àwa là máa máa hate àwọn olórí burúkú tí ò ní dáa fún wọ̀nyí, pé ká ní sùúrù fún wọn, kán máa ṣiṣẹ́ lọ. Iṣẹ́ òfòwò náà ṣe nísìnyí. Kò sí security ní Nàìjíríà, economic wa ó ti bàjẹ́, kò sí gbogbo nǹkan tó ṣe déédéé fún wa mọ́. Fúlàní agbébọn, Bandit, kidnapper, wọn ò jẹ́ kéèyàn lè ṣe legitimate business mọ́. The only thing tí àwọn sójà wa wá wà fún ni kán fi wọ́n intimidate àwa ará ìlú. The only thing táwọn ọlọ́pàá wa wá lè ṣe nísìnyí ni kán máa yọ àwa mẹ̀kúnnù lẹ́nu káàkiri ìgboro. Àwọn ibìkan làwọn ajínigbé yìí wà. Ẹ máa máa dúró dàgbà táwọn ajínigbé bá ti pa wá tán, ọ̀gá ọlọ́pàá ṣẹ̀ wá jáde, àwọn ṣẹ̀ wá wá, ẹ máa máa wá fún wa ní àwọn ọ̀rọ̀ ìtùnú tí ò ní ìtumọ̀. Ẹ máa máa fún wa láwọn ọ̀rọ̀ ìtùnú tí ò lè ṣiṣẹ́ mọ́ lákòókò yẹn. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yóò dáa fún wa o. Èyí tó tún ṣẹlẹ̀ lénìí òun láti rí yẹn. Ẹ̀yin ọba aládé gbogbo, ẹ dìde sọ̀rọ̀ yìí. Kò rí bí pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí wa, ẹ dẹ̀ dákẹ́ torí ìjẹkújẹ yín tẹ̀ ń sọ, torí àárí kankan nu yín kókò sọ̀rọ̀ nípa gbogbo ìwà ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ yìí. Bàbá wa Ọ̀jájá, ó tún ti ń rúgbó bọ̀, ó ti ń rúgbó bọ̀. Ẹ dìde sọ̀rọ̀ yìí nìsín. Tó bá ti wá yá, táwọn àwa ọmọ tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ máa ní pé wọ́n sọ̀rọ̀ sọ́ba, wọ́n rí ọba fín. Nígbà tọ́ba ò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, àṣẹ ní sọ̀rọ̀ sọ́ba. Àwọn ọba ló ti ń pa káàkiri nísìn nílẹ̀ Yorùbá o. Ọba aládé ló ń pa káàkiri nísìn nílẹ̀ Yorùbá. Ọba mẹ́ta ń lọ, wọ́n mú méjì, wọ́n rí kan mú. Nígbà tó jẹ́ pé ọba politics lolúkálùkù wọn wá ń jẹ káàkiri nísìn. Ọba politics, ẹ ọba politics, ẹ ti ríbi tẹ tì wá dé, tẹ fi gbogbo ọgbọ́n inú yín, àrékérekè inú yín, ẹ ti fi tẹ fi bayé tẹ fi. Ẹ wo, ẹ̀yin Yorùbá, ẹ má jà dákẹ́. Tá a bá ti dákẹ́, tiwa máa bá wa dákẹ́. Ẹ já jí sí ọ̀rọ̀ yìí, ẹ já jí sí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, ẹ bá mi share, kò ní jù bẹ́lẹ̀ lọ, because ara mi ń gbóná nígbà tí mo tún rí breaking news yẹn nísìnyí. Ọba mi ní Kwara State, wọ́n gbé ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn méjì nínú ààfin, wọ́n dẹ̀ pa ọba aládé yẹn again. Ó dọba mẹ́ta ta lose láàrin ọjọ́ bíi 4 ní Èkìtì State. Ṣé bá ṣe máa dákẹ́ rèé? Sódàgbà tó gun bá ti ń dé, kẹ́yìn security unit wa kẹ́ tó dìde? Tí tó bá ti ìṣẹ̀lẹ̀ bí yẹn kó tó ṣẹlẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí ìgbésẹ̀ tẹ́ lè gbé, ṣùgbọ́n ẹ máa dúró da kí ìṣẹ̀lẹ̀ bí yẹn ṣẹlẹ̀, ẹ ṣẹ̀ máa wá wá, ẹ máa wá sọ̀rọ̀ ìtùnú sí wa. Ẹ ṣe ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ kí nǹkan burúkú yẹn má ṣẹlẹ̀? Àmọ́ nǹkan tẹ́yìn security wa ń ṣe nísìnyí kò yé wa mọ́. Àwọn Àmọ̀tẹ́kùn dẹ̀ rí nǹkan ní ìbọn tó wà lọ́wọ́ wọn kò lè wọnú gbó bó ti tó àti bó ti yẹ. Ẹ kọ̀ láti fight fún àwọn Àmọ̀tẹ́kùn yẹn kán lè rí ìbọn gidi láti lè dojú ogun kọ àwọn agbésùmọ̀mí yìí. Ẹ kọ̀, ẹ àwọn ìrìnàjò tó yẹ kẹ́rìn wọ̀nyẹn, ẹ rìn nítorí pé ẹ ń wò pé kò lè kàn yín. Ó máa kàn yín, ó máa dọ́dọ̀ yín. Ìbá àwọn ọba aládé ò mọ̀ pé ó lè dọ́dọ̀ wọn, bó ló ti ń dọ́dọ̀ wọn yìí. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share broadcast yẹn. Ẹ já jíjí òdodo. Ẹ̀yin Yorùbá, ẹ má já sùn, ẹ má já sùn lákòókò yìí. We need the likes of ọmọ Adéyẹmọ, ìyẹn Sunday Igboho. Ẹ̀yin tẹ bá vibrant, ẹ já kóra wa dìde. Nígbà táwọn bàbá wa ti dákẹ́, àwọn politician wọn kò sí kan tó kàn wọ́n, àwọn senators wa kò rá wọn gbá, àwọn rep member, àwọn governors, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àlàáfíà àti ààbò àwọn ará ìlú mọ́. Nǹkan tó kàn wọ́n, àwọn nìkan títí wọn àtàwọn ẹbí wọn. Gbogbo wọn náà ti ní private jet. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, wọ́n máa gbéra. Àwa ní kẹjẹ́ ká wo nǹkan tá a lè ṣe sórí ọ̀rọ̀ yìí kí ogun má bàa gbé wa lọ. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Ó dàbọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.